Àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti kànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́ ẹ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lẹ tún lè bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram náà, a ò gbẹ́yìn, gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ́ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ wo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń kọjá lójú amóhùnmáwòrán yín, ẹ kọ sílẹ̀ kẹ́ pé gbogbo bẹ́ẹ̀tì ìrìn àti ìgbésẹ̀ tẹ́ ò gbé ni wọ́n jẹ́ kó dé sétí ìgbọ́ yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Ìjọba ìpínlẹ̀ Èkó kọ òǹkà àwọn tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ tó wáyé ní tóògèètì Lẹ́kì lọ́dún tó kọjá, léyìí tí wọ́n ní èèyàn kan ṣoṣo ni wọ́n pa ní tóògèètì Lẹ́kì. Ẹ yé hu ìwà ìbàjẹ́ àti ìwà kò tọ́ sí àwọn ará ìlú tí wọn ò mọ nǹkan kan. Àyájọ́ ọjọ́ AIDS lágbàáyé tọdún 2021, léyìí tí wọ́n ní ìbẹ̀rù bójú rẹ̀ òun náà ló sì tún fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi máa lo oògùn láti pọ̀wọ́ àìsàn ọ̀hún. Lórí ọ̀rọ̀ ti EndSARS, Mr Macaroni ti sọ̀rọ̀ nípa ìdí tó fi kọ ìwọ́de alálàáfíà tí gómìnà Sanwó-Olú pè fún. Nílẹ̀ òkèèrè, kí ni ìdí tí ilẹ̀ adúláwọ̀ ò ṣe lè ní àwọn àjẹsára tó ń pọ̀wọ́ àìsàn kòrónà, èyí lè tá mọ̀ sí COVID-19 vaccine? Lábala ìròyìn eré ìdárayá, ìdí tí wọ́n ṣe fi ẹ̀yìn ọwọ́ rọ́ Mendy sẹ́yìn fún ti àmì ẹ̀yẹ tí àwọn adilẹ́mú ti fún ti Ballon d'Or wáyé o. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba ìpínlẹ̀ Èkó ní òun ti kọ àbájáde ìwádìí ìgbìmọ̀ eléyìí tíjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti tọ̀nà wádìí ohun tó ṣẹlẹ̀ ní tóògèètì Lẹ́kì àti àwọn tí wọ́n fara kááṣá àwọn ìwà láabi àti ìwà àbàjẹ́ àjọ kòbólèrẹ́ eléyìí tá a mọ̀ sí àjọ SARS àti àwọn ọ̀ràn míì, léyìí tí wọ́n sì ní kò dín ní èèyàn mẹ́sàn-án tó pàdánù ẹ̀mí wọn nígbà tí àwọn ọmọ ológun ya bo tóògèètì Lẹ́kì láti tú gbogbo àwọn olùfẹ̀hónúhàn ti EndSARS ká ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020. Ọ̀rọ̀ yìí náà ló wà nínú ìwé kan eléyìí tó jẹ́ ìwé funfun tó pè ní white paper, tó jẹ́ ti aláwẹ́ 41 tó wáyé tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Ìṣẹ́gun, léyìí tí wọ́n sì ní ìwádìí ọ̀hún náà ló dá lórí ohun tí adájọ́ Doris Okobi tó léwájú ìgbìmọ̀ tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ wípé èèyàn mẹ́sàn-án ni ó jáde láyé látàrí fífarakáṣá ọta ìbọn ní tóògèètì Lẹ́kì. Àwọn ìgbìmọ̀ ọ̀hún náà ni wọ́n ti sọ̀rọ̀ tí wọ́n sì dábàá wípé kí ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ayẹyẹ ìkẹyìn fún àwọn tí wọ́n pàdánù ẹ̀mí wọn nípa gbígbẹ́ ère wọn àti fún gbogbo àwọn tí wọ́n fara kááṣá ìṣẹ̀lẹ̀ ọ̀hún tí wọ́n sì tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣe lọ́ṣẹ́, léyìí tí wọ́n ní kó wà ní tóògèètì Lẹ́kì. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Èkó ní àbá ọ̀hún náà ní ìjọba ìpínlẹ̀ Èkó ò tí ì ṣe ìtẹ́wọ́gbà báyìí, ṣùgbọ́n wọn ò gbé àbá náà síwájú ìjọba àpapọ̀ àti ẹ̀ka àpapọ̀ tó rí sí ọrọ̀ ajé tó fi mọ́ ọ̀dọ̀ àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, Ọ̀gbẹ́ni Hakeem Odumosu, ní ọjọ́ Ìṣẹ́gun ló ti ṣe ìkìlọ̀ wípé àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò eléyìí tí wọ́n bá ń lò láti fi rí wípé wọ́n hu ìwà ìbàjẹ́ àti ìwà kò tọ́ sí àwọn ará ìlú náà ló ti ṣe ìkìlọ̀ fún báyìí. Òdùmọ̀ṣù ló sọ̀rọ̀ ìkìlọ̀ yìí nígbà tó ń bá àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀ ní olú iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó tó wà ní Ìkẹjà. Bákan náà ló rọ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ará wọn láti rí wípé wọ́n mú ọ̀rọ̀ ààbò lọ́nà tó lè dán àti láti rí wípé ààbò ẹ̀mí àti dúkìá wà fún gbogbo àwọn ará ìlú ní gbogbo ìgbà. Òdùmọ̀ṣù náà ló tún ṣe ìkìlọ̀ wípé àwọn ọ̀gá ọlọ́pàá léyìí tí wọ́n bá rí wípé wọ́n sowọ́ mọ́ àwọn iléeṣẹ́ àti àwọn àjọ kan àti gbogbo àwọn tí wọ́n dúró gẹ́gẹ́ bí àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ní kí wọ́n rí wípé wọ́n ṣiṣẹ́ wọn dáadáa, tí wọn ò sì ṣiṣẹ́ tó kọjá iṣẹ́ tó bófin mu àbí rírìnrìn àjò kúrò lórílẹ̀‐èdè yìí láì gba àṣẹ. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá ọ̀hún tó ṣe ìkìlọ̀ fún àwọn ọlọ́pàá wípé kí wọ́n dáwọ́ bíbèrè ohun tí ò tọ́ dúró àti àwọn ìwà tó lè bù wọ́n kù, léyìí tí wọ́n sì ní ó tó láti rí wípé yóò mú ọ̀rọ̀ ọlọ́pàá orílẹ̀-èdè yìí yóò fà sí inú ẹrẹ̀. Bákan náà ni ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó fi kún wípé ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni kò jẹ wọ́n lógún, kì.
Wọ́n sì dáàbò bò ó, kàkà tó fi di wípé àwọn ni wọ́n máa dúnkokò mọ́ ẹ̀mí àwọn ará ìlú. Lẹ́yìn ọ̀rọ̀ kan tó dá họ́wùhọ́wù sílẹ̀, ìjọba ìpínlẹ̀ Èkó ní ọjọ́ Ìṣẹ́gun náà ló ti padà tún gbé ìwé kan síta báyìí, eléyìí tí wọ́n mọ̀ sí white paper, lórí èsì tí àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ láti tọ́nà wádìí ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì sọ nípa ìwà ìbàjẹ́ ohun tó ṣẹlẹ̀. Bákan náà ni ìjọba ọ̀hún tún ní wípé wọ́n fi gbogbo àwọn ẹ̀rí hàn léyìí tó fi hàn wípé àwọn ẹ̀rí eléyìí tó kún fún àwọn ọ̀rọ̀ tí ò lóòótọ́ nípa ikú àwọn tí wọ́n jáde láyé nígbà tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀. Kódà, àwọn abala kan nínú àbájáde ló fi hàn wípé ọ̀pọ̀lọpọ̀ àhesọ ọ̀rọ̀ náà ló ti jẹyọ nínú ìwé ọ̀hún tí ẹni tó jẹ́ alábòójútó fọ́rọ̀ ìròyìn àti àwọn ọ̀nà tó yà lára ọ̀tọ̀, Ọ̀gbẹ́ni Gbẹ̀ngà Ọmọ́tọ̀ṣọ́, ṣe fi léde ló ní ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ wípé nínú gbogbo àwọn nǹkan 32 tí wọ́n sọ tó sì gbé kalẹ̀ léyìí tí àjọ tí wọ́n dá sílẹ̀ ọ̀hún náà ṣe lórí ọ̀rọ̀ tógèètì Lẹ́kì nípa bọ́ ti yìnbọn òun náà ló di wípé àwọn gba 11 wọlé tí wọ́n sì kọ ẹyọ kan ṣoṣo, léyìí tó sì jẹ́ wípé mẹ́fà tó rẹ́sẹ̀ walẹ̀ náà ni wọ́n gbà. Àmọ́ wá fi kún wípé àbá 14 náà ló di wípé ó kọjá agbára wọn tí wọ́n sì gbé lọ síwájú ìjọba àpapọ̀ fún ìbuwọ́lù. Bákan náà, lórí ìwà ìbàjẹ́ àwọn ọlọ́pàá náà ní ìjọba ìpínlẹ̀ Èkó ti ní nínú gbogbo àwọn àbá 22 tí wọ́n sọ, àwọn ó gba mẹ́rin nínú ẹ̀, tó sì di wípé àwọn 18 tó kù ni wọ́n gbé síwájú ìjọba àpapọ̀, léyìí tó sì ti di wípé àwọn èyí tó ṣe kókó ń bẹ̀ náà ni wọ́n mú lókùnkúndùn láti lè ràn tó lórí tẹlẹ̀mú lọ́rùn. Lórí ọ̀rọ̀ àyájọ́ ọjọ́ àìsàn kògbóògùn eléyìí tá a mọ̀ sí AIDS lágbàáyé, nígbà tó di wípé àjọ tó ń rí sí ọ̀rọ̀ oògùn àti oúnjẹ ti ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn àjọ FDA, ló ti buwọ́ lu lílo oògùn eléyìí tí wọ́n mọ̀ sí Truvada gẹ́gẹ́ bí àwọn oògùn kan lọ́dún 2012, léyìí tí yóò túbọ̀ tún mú àdínkù bá iye àwọn tó fara kááṣá àìsàn HIV, pàápàá láàrin àwọn ará ìlú. Bákan ló ti rí pé fún bí ọ̀pọ̀lọpọ̀ ọdún báyìí, lẹ́yìn ìgbà tí ìtànkálẹ̀ àìsàn HIV ti gbogbo tó sì ti gbalẹ̀ kan náà ni ó ti di wípé àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti wà tí wọ́n sì ti di wípé wọ́n ṣe àkọsílẹ̀ àwọn tó tó mílíọ̀nù 2 ní ọdọọdún léyìí tó ń fara kááṣá àìsàn ọ̀hún. Lọ́dún 2020 nìkan, àwọn tó ń fara kááṣá àìsàn ọ̀hún ni wọ́n tó mílíọ̀nù 1.9 lágbàáyé, léyìí tó sì di wípé ní gbogbo àgbáyé ó jẹ́ ìdá 75 nínú ìdá 100. Iye àwọn èèyàn tó wà káàkiri náà ló jẹ́ àwọn tí wọ́n ti lo oògùn. Bẹ́ẹ̀ náà ló tún di àwọn ọkùnrin léyìí tí wọ́n ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin ẹgbẹ́ wọn àbí àwọn tí wọ́n jẹ́ olówó nàbì tó fi mọ́ àwọn ẹlẹ́wọ̀n. Ní káàkiri àgbáyé náà ni iye àwọn tó di wípé wọ́n fara kááṣá àìsàn HIV AIDS yìí náà tó pọ̀ ju iye tí wọ́n rò pé yóò pọ̀ lọ, léyìí tó sì di wípé ó tún ju ọ̀nà tí wọ́n ń gbà láti fi kó àìsàn yìí. Ṣùgbọ́n tó ti wá rawọ́ ẹ̀bẹ̀ wípé nígbà tó ti ń ṣe àyájọ́ ọdún tó ń pọ̀wọ́ àìsàn AIDS báyìí, kí gbogbo èèyàn gbìyànjú láti máa lo oògùn tó ń pọ̀wọ́ àìsàn náà. Gbajúgbajà adẹ́rìn-pòṣónú eléyìí tá a mọ̀ sí Mr Macaroni ló ti sọ̀rọ̀ nípa ìdí tó fi kọ ìpè gómìnà Babájídé Sanwó-Olú fún ìwọ́de alálàáfíà ní ìlú Èkó. Sanwó-Olú nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun lórí yíyìnbọn tó wáyé ní tógèètì Lẹ́kì ní ogúnjọ́ oṣù kẹwàá ọdún 2020 ló ní òun ò máa léwájú ìwọ́de alálàáfíà ní oṣù kejìlá láti béèrè fún ìwòsàn fún ilé wa. Gómìnà náà ló pe Fálànà, Adébáyọ̀, Délé Fárótìmí, Tèmítọ́pẹ́ Májẹ̀kódùnmí, Ṣẹ́gun Awósànyà táwọn èèyàn mọ̀ sí Segalink àti Adédọ̀tun táwọn èèyàn mọ̀ sí Just Detoun. Bẹ́ẹ̀ náà ló tún pe ẹni tó jẹ́ Ṣeun Kútì, ẹni tó jẹ́ alábòójútó, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá Hakeem Odumosu àti ẹni tó jẹ́ apàṣẹ àjọ tó ń tètè dá sọ̀rọ̀, ìyẹn CSP Yínká Ẹgbẹ́yẹmí náà ló wá sọ̀rọ̀ wípé kóun lo àǹfààní yìí láti fi ké sí gbogbo àwọn ọ̀dọ́ àti àwọn ará ìlú tó fi mọ́ àwọn àgùnbánirọ̀ àtàwọn tí wọ́n sì dámúṣe, gbogbo ẹgbẹ́ tó jẹ́ ẹgbẹ́ ìjọba àti àwọn akẹ́kọ̀ọ́ tó fi mọ́ àjọ tó ń kàn ìròyìn sáfẹ́fẹ́ látàwọn tọ́rọ̀ kàn láti darapọ̀ mọ́ ìwọ́de alálàáfíà yìí. Ṣùgbọ́n Macaroni nínú ọ̀rọ̀ rẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun ló ti ní òun kọ ìpè ọ̀hún nítorí wípé àwọn ọ̀rọ̀ eléyìí tó gbé kalẹ̀ síwájú àwọn ìgbìmọ̀ tí iléeṣẹ́ tíjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti tọ́ná wádìí ohun tó ṣẹlẹ̀ ní tógèètì Lẹ́kì náà ni wọn ò tí ì dáhùn ìbéèrè wọn, léyìí tó sì ní gbogbo nǹkan tí àwọn fẹ́ kí Àwọn aṣáájú ṣe ní láti rí pé wọ́n dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú, kí wọ́n sì máa ṣáájú wa pẹ̀lú ìfẹ́, ìfìmọ̀ṣọ̀kan, òótọ́ àti ìdájọ́ tó yè kooro láti lè rí wípé gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń gbé ìgbé ayé ìrọ̀rùn àti àlàáfíà òmùṣọ̀kan láìsí ní wàhálà kankan nínú, tẹ́yìí sì fà tó fi di wípé òun ò ní lè dáhùn ìpè gómìnà Sanwó-Olú láti jọ lọ fún ìwọ́de alálàáfíà náà. Àwọn ẹbí Nnamdi Kanu léyìí tó di pé ó wà ní àgọ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ báyìí ni wọ́n ti sọ̀rọ̀ sí aṣòfin Orji Kalu lórí bó ti ṣe àbẹ̀wò sí ẹni tó jẹ́ aṣáájú àjọ IPOB tó wà ní àtìmọ́lé. Ẹni tó jẹ́ àbúrò Kanu, ìyẹn Prince Emmanuel Kanu náà ló sọ̀rọ̀ fún gbogbo ẹbí tó sì béèrè ohun tó fa ìdí tí aṣòfin náà fi gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Bákan náà ló ṣe ìkìlọ̀ fún Kanu láti má ṣe rí wípé ó ń polongo àbẹ̀wò tó ṣe sí ẹ̀gbọ́n Kanu léyìí tó ní bóyá ó fẹ́ lò ó fún ìmọ̀tara ẹnìkan tó jẹ́ ti ìmọ̀ òṣèlú. Bákan náà ni Emmanuel tún fi ẹ̀hónú hàn tó sì sọ̀rọ̀ ní ojú nítorí àwọn mọ̀lẹ́bí léyìí tó ní ojúgbà ohun tì nípa ohun tí wọ́n pè ní ìdàrúdàpọ̀ àti àìní ìfẹ́ àti ìṣọ̀kan tó tó. Bákan náà ló béèrè ohun tí aṣòfin náà nílérò tó fi lè di wípé ó lọ bá ẹ̀gbọ́n àti láti mọ ohun tó ṣokùnfà bí wọ́n ti di ẹ̀gbọ́n mọ́lẹ̀ àti bí wọ́n ó ti fi sílẹ̀. Bákan náà ló béèrè wípé kí ni ohun tí aṣòfin Orji Uzor Kalu ló fẹ́ léyìí tó fi ní òun fẹ́ bẹ̀rẹ̀ sí ní rin àwọn ìrìn yìí àti gbogbo ọ̀rọ̀ tó sọ léyìí tí wọ́n ní àwọn ọmọ bóyá òótọ́ ló sọ nípa bó ti di wípé ó sọ̀rọ̀ nípa Nnamdi Kanu léyìí tí wọ́n rò pé bóyá ó kàn fẹ́ tan gbogbo àwọn olólùfẹ́ àti àwọn alátìlẹ́yìn Nnamdi Kanu jẹ lásán, léyìí tó sì ní kí ó ṣọ́ra nípa bí wọn ò ti ní fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ lórí àtìmọ́lé Nnamdi Kanu. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti rọ́wọ́ tó àwọn èèyàn tí wọn ò dín ní mẹ́rin léyìí tí wọ́n ní wọ́n fura sí wípé wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ apànìyàn kan láwọn apá ibi oríṣiríṣi nílùú Abẹ́òkúta nípa pípa tí wọ́n pa arákùnrin kan Sunday Okosun àti àwọn mẹ́ta míì tí wọn ò dámọ̀. Àwọn afurasí ọ̀hún náà ní iléeṣẹ́ ọlọ́pàá pè tí wọ́n sì dárúkọ wọn bíi Samuel Sulaimon, Ifáyẹmí Madru, Lẹ́kan Ọ̀làdìpúpọ̀ ti abúlé Sọ́tàn àti Sulaimon Aremu ti abúlé Ìmàlẹ̀ Lẹ́gà, tó fi mọ́ Shitu Saheed ti abúlé Alárúgbó àti Àkànjí Moruf ti abúlé Alábàtà àti Tajudeen Adékúnlé ti Ṣàpọ́n, tí gbogbo wọn wà ní ìlú Abẹ́òkúta. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Abímbọ́lá Oyèyẹmí ló ní bí ọwọ́ títẹ̀ àwọn afurasí yìí náà ló wáyé lẹ́yìn ọ̀rọ̀ kan àti bí wọ́n ti wá fi ẹjọ́ wọn sùn ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Bòjòlúdé, tó sì jẹ́ pé ẹnìkan tó jẹ́ Abraham Okosun tó jẹ́ ẹ̀gbọ́n olóògbé èèyàn Sunday Okosun náà ló fẹjọ́ wọn sùn. Bí ó ti fọ̀rọ̀ elédè náà ló sọ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé òun ké sí ẹ̀gbọ́n òun Sunday ní abúlé Àgbàrá láti Mọ̀ọ́kọ́ nílùú Abẹ́òkúta, léyìí tó sì rí wípé òun bá tí àwọn kan tí òun ti ṣe ikú pa, tó sì di wípé òkú rẹ̀ náà ló ti di wípé wọ́n ti pín yẹlẹyẹlẹ. Bákan rẹ̀ tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ṣàlàyé wípé ọ̀kọ̀ọ̀kan nínú àwọn afurasí tí ọwọ́ tẹ̀ yìí náà ni wọ́n ti jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá, tí wọ́n sì ti sọ ohun tí wọ́n mọ̀ nípa ikú olóògbé náà àti àwọn míì tí wọ́n ti ṣekú pa ní irúfẹ́ ìwà ìbàjẹ́ bẹ́ẹ̀ àti irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Àjọ IPOB lánàá ni wọ́n ti ṣe ìwọ́de àdúrà fún àlàáfíà, ìṣọ̀kan àti yíyọ̀ǹda ẹni tó jẹ́ aṣáájú wọn Mazi Nnamdi Kanu kúrò ní àkàtà àjọ DSS, lẹ́yìn tó di wípé ó ti da ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ láàmú ní Onitsha àti Nnewi tí wọ́n jíjọ wà ní ìpínlẹ̀ Anambra. Bákan náà ni àwọn àyíká ilé-iṣẹ́ káàkiri náà di títì pa fún ọ̀pọ̀lọpọ̀ wákàtí ní àwọn ìlú ọ̀hún láti lè rí wípé ìwọ́de àdúrà yìí náà wáyé, bó ti ṣe pé àwọn èèyàn kúrò ní ilé wọn àti gbogbo iléèwé tó fi mọ́ àwọn ọjà káàkiri àti àwọn ilé ìtajà náà di títì pa ní Nnewi lẹ́yìn ìgbà tó ti di wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣí ilé ìtajà wọn láti lọ rí wípé wọ́n jáde fún àlàáfíà tí wọ́n fẹ́ ṣe láti gba Nnamdi Kanu sílẹ̀ lọ́wọ́ akátá àjọ DSS. Nílẹ̀ òkèèrè, ẹni tó jẹ́ akọ̀wé ilẹ̀ Amẹ́ríkà Antony Blinken ló ti sọ̀rọ̀ látàrí bó ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Kenya, orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Senegal láti fi ṣe àyájọ́ ọdún àyípadà rere léyìí tó dé bá òfin ilẹ̀ Amẹ́ríkà ní ilẹ̀ adúláwọ̀, lẹ́yìn ìgbà tó di wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará ilẹ̀ adúláwọ̀ ni wọ́n rí àkókò yìí Bí àkókò tó yàtọ̀ gan, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ adúláwọ̀ tó sì jẹ́ àwọn aṣáájú ni wọ́n sì ń bínú lórí ohun tí wọ́n pè ní àìsí àìjẹsára eléyìí tó ń pọ̀wọ́ àìsàn kòrónà tó tó eléyìí tá a mọ̀ sí vaccine. Bákan náà, ìdá 96% iye àwọn tó jẹ́ tó wà ní ilẹ̀ òkèèrè léyìí tí wọ́n sì ní pé wọ́n ti jàǹfààní láti ilẹ̀ Amẹ́ríkà náà ló di pé àwọn ni wọ́n ń san owó orí wọn, léyìí tí wọ́n sì ti lọ sí àwọn orílẹ̀-èdè tó lọ́lá jù, gẹ́gẹ́ bí ìwádìí ṣe fi ẹni ní àbájáde kan tó wáyé ní ọjọ́ 18 oṣù kọkànlá. Òun náà lórí pé láàrin gbogbo àwọn orílẹ̀-èdè tó kópa nínú ìbẹ̀wò àti àǹfààní yìí náà ló di pé àwọn orílẹ̀-èdè tí wọn ò lọ́lá jù ti gba àwọn àjẹsára kékeré, nígbà tó di wípé àwọn orílẹ̀-èdè léyìí tí wọ́n ní owó jù náà ti gba àjẹsára léyìí tó ran àyẹ̀wò wọn lọ́wọ́. Àmọ́ àwọn orílẹ̀-èdè tí wọ́n lówó yìí náà sì tún ní àwọn ohun kan tó jẹ́ ti àjẹsára yìí léyìí tó wà ní ìpamọ́. Lákòókò àbẹ̀wò tó ṣe náà ló ti fi hàn wípé látàrí ìwádìí àti àwọn ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ètò ìlera ní olúùlú ilẹ̀ Senegal yẹn Dakar, Blinken ti sọ̀rọ̀ nípa bó ti di wípé ìfojúsùn àti ìfarajìn ilẹ̀ Amẹ́ríkà láti rí wípé wọ́n ṣẹ̀dá àjẹsára eléyìí tá a mọ̀ sí vaccine yìí láti lè pọ̀wọ́ àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ adilémú tẹ́lẹ̀ rí fún ti ikọ̀ Manchester United, Patrice Evra, òun náà ló ti sọ̀rọ̀ nípa ìpinnu léyìí tó fi ní òun ò ní fún ẹni tó jẹ́ agbábọ́ọ̀lù Chelsea Edouard Mendy ní àmì ẹ̀yẹ tọdún 2021 fún ti àmì ẹ̀yẹ ti Ballon d'Or ní Paris, léyìí tó sì ní ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀yà, látàrí bó ti di wípé ó ti gbégbó orókè láwọn líìgì káàkiri àti léyìí tó jẹ́ pé ó ti kó ipa ribiribi láwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kiri láti bí oṣù 12 sẹ́yìn. Àmọ́ àmì ẹ̀yẹ ọ̀hún òun náà ló sì di wípé wọ́n sì fi nù lójú òrè pé ó dìgbà tí gbogbo ọ̀rọ̀ ohun tí wọ́n bá ní kó ṣe bá tó bọ̀ sí kó tó di wípé wọ́n sọ̀rọ̀ nípa bí yóò ti gba àmì ẹ̀yẹ náà. Tó kò ní ju báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti ìrọ̀lẹ́ òní, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé ìjọba ìpínlẹ̀ Èkó kọ òǹkà iye àwọn tó fara kááṣá ìṣẹ̀lẹ̀ tó wáyé ní tógèètì Lẹ́kí nílùú Èkó, léyìí tí wọ́n sì ní èèyàn kan ṣoṣo ló jáde láyé ní Lẹ́kí. Bákan náà làwọn wá sétí ìgbọ́ yín wípé ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkó Akeem Odumosu ti ṣèkìlọ̀ fún àwọn ọlọ́pàá láti yàgò fún wíwùwà ìbàjẹ́ sí àwọn ará ìlú. Nígbà lórí àyájọ́ ọdún ti AIDS lágbàáyé tọdún 2021 náà ló ti ní ìbẹ̀rù àìsàn ọ̀hún òun náà ló sì fà á tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò tí ì fẹ́ máa lo oògùn tó ń pọ̀wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ ni látún wá sétí gbọ́ yín lórí ìwọ́de ti EndSARS pé Mr Macaroni ti sọ̀rọ̀ nípa ìdí tó fi kọ ìpè gómìnà Sanwó-Olú fún ìwọ́de alálàáfíà. Nílẹ̀ òkèèrè, àmọ́ àṣetì gbọ́yìn nípa ìdí torílẹ̀-èdè tí ilẹ̀ adúláwọ̀ ò tí ì fi ní àjẹsára tuntun. Lábala ìròyìn eré ìdárayá, a sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fi di wípé wọ́n fi ẹ̀yìn ọwọ́ da Mendy nù nípa àmì ẹ̀yẹ eléyìí tó jẹ́ ti àwọn adilémú fún ti Ballon d'Or. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe, kẹ́lẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lẹ lè bá wa dọ̀rẹ́ lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram wa gbàgede ìmọ̀_22. Bẹ́ẹ̀ lẹ́ láǹfààní láti wá polówó ọjà yìí níkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ pẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yìí, gbogbo ìgbésẹ̀ tó gbé náà lájòyè yìí títí di ìgbà míì táwọn tún máa pàdé níkànnì yìí lórí àwọn ètò àtàwọn àríwá lọ́lọ́kan òjọ̀kan. Àánú Olúwapọ̀ Adéọlá lórúkọ tèmi jẹ́. Ẹ kúrọ̀lẹ́, ire o.